Ádámù fìbínú gún àbúrò ẹ̀ nígò tóró ní kó yéé mu sìgá tíyẹn ò gbà. Àwí ìfẹ́ àfọ̀gbà ó ń dá wàhálà sílẹ̀ ní gẹ́gẹ́ báwọn àgbà ṣe sọ. Irú wàhálà ọ̀hún ni èyí tí ọmọkùnrin ẹni ọdún 25 yìí, Ádámù Sanusi, kó ara ẹ̀ sí yìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fìbínú gún àbúrò ẹ̀ Nurudeen nígò nígbà tó gbà á lámọ̀ràn pé kó yéé mu sìgá mọ́, tíyẹn kọ̀ tí kò jáwọ́. Ilé-ẹjọ́ májísírèètì kan nílùú Kaduna làwọn agbófinró wọ́ afurasí ọ̀daràn náà lọ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù karùn-ún ọdún yìí, níbi tí wọ́n ti fẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án níwájú adájọ́ Ibrahim Emmanuel. Nínú àlàyé tí agbèfọ́ba Inspẹkítọ̀ Chidi Leo tó ṣojú fún olùpẹ̀jọ́ ṣe ní kóòtù náà, ó ní ilé kan náà ní afurasí yìí, ìyẹn Àdàmú, àti àbúrò ẹ̀ ọ̀hún jọ ń gbé ní ọ̀nà Àlẹ́ Àkìlù láàrin ìgboro ìlú Kaduna. Ó ní lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 28 oṣù kẹrin tó lọ yìí, ní nǹkan bíi aago 8 alẹ́ kù ìṣẹ́jú 15 ní ẹ̀gbọ́n Nurudeen yìí gbóòórùn sìgá ní àyíká ilé náà. Atẹ́gùn ló fẹ́ òórùn ọ̀hún wá yẹ́ ń ló bá wò yíká láti mọ ibi téèfín sìgá náà ti wá, àfi bó ṣe rí àbúrò ẹ̀ ọ̀hún tó ń fa kinní náà. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ìgbà ló ti ṣèkìlọ̀ fún un sẹ́yìn pé kó jáwọ́ nínú sìgá mímu, torí kò sẹ́ni tó ń mu sìgá nínú ìdílé àwọn, àti pé àṣà náà tiẹ̀ ń rí òun lára, òun ò sì ní í gbà fún un. Tíyẹn náà sì ń sọ fún un pé òun á jáwọ́, òun ò ní í mú un mọ́, ṣùgbọ́n tí kò ṣe bẹ́ẹ̀. Wọ́n lọ́rọ̀ ọ̀hún ló dìjà lálẹ́ ọjọ́ náà níbi táwọn méjèèjì sì ti ń tahùn síra wọn. Níṣẹ́ láfurasí ọ̀hún bínú fa ìgò kan tọ́wọ́ ẹ̀ bà nítòsí yọ, ó fọ́ ọ mọ́lẹ̀, ó sì fi àkúfọ́ ìgò ọ̀hún gún àbúrò ẹ̀ nígbà àyà. Wọn ló fẹ́ pa á pátápátá ni. Wọ́n níṣe ni wọ́n sáré gbé Nurudeen dìgbàdìgbà lọ sílé ìwòsàn kan, àmọ́ Ọlọ́run bá a ṣe é, àkúfọ́ ìgò náà kò mọ̀nà ẹ̀mí. Àwọn dókítà sapá láti dóòlà ẹ̀mí ẹ̀, wọ́n sì rí i ṣe. Ẹ̀sùn méjì tí wọ́n fi kan afurasí náà nílé ẹjọ́ ni pé ó ṣàkọlù sí ọmọlàkejì ẹ̀ lọ́nà tó léwu àti pé ó gbìyànjú láti gbẹ̀mí èèyàn. Àwọn ẹ̀sùn wọ̀nyí ni wọ́n ló tako abala 224 nínú ìwé òfin ìwà ọ̀daràn nípìnlẹ̀ Kaduna, èyí tí wọ́n ṣàtúnṣe sí lọ́dún 2017. Wọ́n béèrè lọ́wọ́ Àdàmú pé kó fèsì lórí àwọn ẹ̀sùn ọ̀hún, ó lóun ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Adájọ́ Emmanuel ní ọjọ́ náà kì í ṣọjọ́ àlàyé, kó sọ àlàyé ẹ̀ di ọjọ́ míì, àmọ́ òun yóò fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 200 náírà 200,000 àti ẹlẹ́rìí méjì ní iye owó kan náà. Àwọn ẹlẹ́rìí méjèèjì ọ̀hún gbọ́dọ̀ jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, wọ́n gbọ́dọ̀ níṣẹ́ gidi lọ́wọ́, kí wọ́n sì fi ẹ̀rí mo sanwó orí mi fún ọdún 3 sẹ́yìn hàn. Tí kò bá rí gbogbo eléyìí, adájọ́ pàṣẹ kí wọ́n sì lọ tọ́jú afurasí náà sọ́gbà ẹ̀wọ̀n náà títí di ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023 tí ìgbẹ́jọ́ yóò máa tẹ̀síwájú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.